À notre regretté père, Papa Michel Niami. Que le Tout-Puissant l'accueille dans son paradis éternel. Repose en paix, Papa Luisa.
Papa Michel aloe. Alo yenze kolo le mamo. Eke koda Michel Niami aloe. Alo yenze kolo le mamo. Kake yeyi solo. Alo yenze kolo le mamo. Ona yiwa moe. Alo yenze kolo le mamo. E ko igbobo klo. Ao, ao, ao. Yayi mia o igbobo klo. Ao, ao, ao. Yawi mia se yo igbobo klo. Ao, ao, ao. Ona mia o igbobo klo. Ao, ao, ao. Loba boya ile yege, imeye likomo kondaze. Ya wla ko ye iye ya, imeye likomo kondaze. Sonya bake wla emo weto, yiyo babo wa wla emo weto. Make sonya bake wla emo weto, yiyo babo wa alaga ya faima. Imeye liye, imeye liye, srama ekpo ne ba pesu vola. Papa Michel aloe. Alo yenze kolo le mamo. E koda Michel Niami aloe. Alo yenze kolo le mamo. Kake yeyi solo. Alo yenze kolo le mamo. Ona yiwa moe. Alo yenze kolo le mamo. Mama Marie Claude Todenkle.
Elisabeth Niami Todenkle.
Yvette Niami Todenkle.
Claudine Todenkle.
Louisa Niami Todenkle.
Delphine Niami Todenkle.
Véronique Niami Todenkle.
Jules Dinos Boze Alo. Maman Claudine et Maman Catherine Keleba. Ano beni, akuzi akoge.
Irigbo awo tongbo awe ileje akọ, akọ, akọ. Emi gogo. Awale kozowi awale.
Silebu.
Awale kozowi awale.
Olole maimo.
Awale kozowi awale.
Olole maimo.
Awale kozowi awale. Ile de mazole igbobo ploa. Ona mia o igbobo ploa. Papa we kolo le maimo. Papa Michel aloe. Alo yenze kolo le mamo. Eke koda Michel Niami aloe. Alo yenze kolo le mamo.
Papa Nya Emmanuel, Izo Yaige. Maman Louise Male, Izo Yaige. Le colonel Paya Maomi et sa famille. Monsieur Claver Tiamini et sa famille. Monsieur Thomas Wilson Matos et Jean-Alfred Matos, les jeunes frères qui t'ont aimé, papa. Mamia Sensei Kamama. Maman Marie-Claude Traoré remercie toutes les femmes Manon, Docteur Makale Traoré, la présidente de la COFIG et tous les membres de cette ONG. Nous pleurons tous notre cher papa. Qui va nous soutenir désormais ? Les Jean-Marie Doré sont partis. Et Allah. À cause de Togolamon.